Káàsán, ẹ̀yin akẹ́kọ̀ọ́.
Ẹ káàsán, olùkọ́ wa.
Ṣàlàáfíà ni?
Àlàáfíà ni.
Ẹ ṣeun. Today's topic is new. It's part of the Yoruba food item we are learning about today. And I'm teaching on kí ni. As we can see on the board, I'm going to use a black marker, but that is a bit. Kí ni a lè rí? Kí ni, I say it means what? What is it? What is it? What is it? Kí ni, what is it? Ah, this one is we. We. Lè is can. But I must say that when we want to make a question, can we come back in English. Meanwhile, we still maintain it in Yoruba, so we say, what we say, we can get. What is it? We can get. A is we. Lè, can. Rí, see or get. Rí means see or get. Lára ẹ̀gẹ́. Lára means from. Ẹ̀gẹ́ is cassava. In Yoruba, we say cassava is ẹ̀gẹ́. And this is an example. Àpẹẹrẹ ẹ̀gẹ́. Ẹ̀gẹ́ in Yoruba. Ẹ̀gẹ́. So kí ni a lè rí lára ẹ̀gẹ́? What is it we can get from cassava? That's what I'm teaching today. Lára ẹ̀gẹ́, a lè rí gàrí. We can get gàrí, which is cassava flakes. Lára ẹ̀gẹ́ a lè rí gàrí, cassava flakes. I wish like putting it in your mouth. A lè rí gàrí jẹ́ díẹ̀ díẹ̀ náà jẹ́ ní ó lè jẹ́ ọlọ́pàá ọ̀rọ̀ tàbí àyàngbẹ gàrí. Ah, gàrí, oúnjẹ Yorùbá tó dùn. All right now, next is fùfú. A tún lè rí fùfú lára ẹ̀gẹ́. We can get fùfú lára ẹ̀gẹ́. A lè rí fùfú. Ìkẹta, which is soft cassava meal. Ìkẹta táwọn sọ̀rọ̀ ní, which is the final one for today, is a lè rí ẹ̀bà. Ẹ̀yin ọmọ, ẹ wo ẹ̀bà, ẹ̀bà, ẹ̀bà. A lè rí ẹ̀bà. We can get solid cassava meal. Ẹ ṣeun. Báwa tẹ̀ ń kó gbé yá lórí dùrù àbí gìtá àgbéjáde. Kí ni a lè rí lára ẹ̀gẹ́? What can we get from cassava? Lára ẹ̀gẹ́ a lè rí gàrí, cassava flakes. Lára ẹ̀gẹ́ a lè rí fùfú, soft cassava meal. Lára ẹ̀gẹ́ a lè rí ẹ̀bà,
Sorry.
Solid cassava meal. Can we stand up and sing one more time? Kí A lè rí lára ẹ̀gẹ́? What can we get from cassava? Lára ẹ̀gẹ́ a lè rí gàrí, cassava flakes. Lára ẹ̀gẹ́ a lè rí fùfú, soft cassava meal. Lára ẹ̀gẹ́ a lè rí ẹ̀bà, solid cassava meal. One more time. That song is very sweet. Orin yẹn dùn. Kí ni a lè rí lára ẹ̀gẹ́? What can we get from cassava? Lára ẹ̀gẹ́ a lè rí gàrí, cassava flakes. Lára ẹ̀gẹ́ a lè rí fùfú, soft cassava meal. Lára ẹ̀gẹ́ a lè rí ẹ̀bà, solid cassava meal. Ẹ ṣeun. Ó dàbọ̀.